إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam náà ti dọjọ́ ìgbẹ̀dẹ̀ alkiyama. Ẹ̀yọ́ mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, wọn la bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa in tí ń jẹ́ ìnígbàgbọ́ al-iman nínú Islam. Ká sì ṣàlàyé fún wa pé in tí ń jẹ́ ìnígbàgbọ́ nínú Islam yìí, orígun mẹ́fà náà ló pín sí. A ti wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé orígun kọ̀ọ̀kan. Lọ́sẹ̀ tó kọjá lọ la mú orígun alákọ̀ọ́kọ́ tí í ṣe al-imanu billah, ká nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala. Ní táwọn fi bára wa sọ̀rọ̀ lọ́sàn tòní pẹ̀lú ìyàndọ́ alọ́dọ̀ Ọlọ́run ọba àlékiọlá, òun náà ni orígun kejì nínú ìnígbàgbọ́ tí í ṣe al-imanu bil malaika, ká nígbàgbọ́ nínú àwọn màláíkà àti Ọlọ́run ọba àlékiọlá tó dá. Àwọn wo ni wọ́n ń pè àwọn màláíkà? Àwọn ìnígbàgbọ́ wo ló rọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí tá jẹ́ mùsùlùmí? Tá bá gbàgbé hadithi tí a kà fúnra wa, tá fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí fúnra wa nípa ìnígbàgbọ́ nínú ẹ̀sìn Islam yìí, òun náà ni hadithi sàábẹ́ àgbà ní Umar bin Khattab radiyallahu anhu. So àwọn màláíkà jẹ́ ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run ọba àlékiọlá tó jẹ́ pé Ọlọ́run ọba àlékiọlá dá wọn, ó wá dá wọn sàlẹ́sà fún òun Ọlọ́run ọba àlékiọlá nìkan láti máa jíṣẹ́ wọn Ọlọ́run ọba àlékiọlá nìkan. Allah subhanahu wa ta'ala ń bá wa sọ̀rọ̀ nínú àyá al-Qur'an, bismillahir Rahmanir rahim. Allah subhanahu wa ta'ala sọ wípé AlhamduliLlahi fatiris samawati wal ard ja'ilil malaikati rusula. Kádùn bẹ̀ wọn náà tún padà wá síbi àyà wọn. Ọlọ́run ọba àlékiọlá ní mímọ́ fọ́lọ́run ọba, gbogbo ọpẹ́ pátá fún Ọlọ́run ọba àlékiọlá ní ṣe. Ọlọ́run ọba àlékiọlá yìí, òun ló tẹ́ sánmà àti ilẹ̀, òun ló dá méjèèjì, ló tẹ́ méjèèjì pẹrẹsẹ. Ọlọ́run ọba àlékiọlá wá sọ wípé ja'ilil malaikati rusula. Ọlọ́run ọba àlékiọlá ní òun Allah subhanahu wa ta'ala, òun lòun ṣe àwọn màláíkà ní òjíṣẹ́. Ìtumọ̀ pé àwọn màláíkà jẹ́ òjíṣẹ́ níbẹ̀ ni ó túmọ̀ sí pé Ọlọ́run ọba àlékiọlá ní bẹ̀ wọ́n ṣẹ́. Kò sẹ́nì kankan tó lè rán màláíkà kankan níṣẹ́ àfọlọ́run ọba àlékiọlá. Ọlọ́run ọba àlékiọlá ló dá wọn, Ọlọ́run ọba àlékiọlá náà ní sí ń pàṣẹ fún wọn pé ìwọ ṣe yìí, ìwọ ṣe tọ̀hún, ìwọ ṣe yìí, ìwọ ṣe tọ̀hún. Ẹ wá rí, Ọlọ́run ọba àlékiọlá ó dá àwọn màláíkà látara ìmọ́lẹ̀. Ìbẹ̀rẹ̀ Ọlọ́run ọba àlékiọlá ti dá àwọn màláíkà. Ọlọ́run ọba àlékiọlá dá àwọn ọmọ ènìyàn látara ẹrọ̀fọ̀, àbí ká sọ pé látara àtọ̀. Dígbẹ́ tó jẹ́ bàbá lábàbá wa tí ń ṣe ànábì Adam, látara ẹrọ̀fọ̀ ni Ọlọ́run ọba àlékiọlá ti dá wọn. Ọlọ́run ọba àlékiọlá ó wá látara wọn ló ti wá dá ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń bẹ láyé lénìí. Eléyìí ó fi rinlẹ̀ fún wa nínú hadith ànábì sallallahu alaihi wasallam, tánàbí ti sọ fún wa wípé khuliqatil malaikatu min nur. Báwọn màláíkà Ọlọ́run ọba àlékiọlá ní àti inú ìmọ́lẹ̀ lọ́lọ́run ọba àlékiọlá ti dá wọn. Kò wá sí tọ́lọ́run ọba àlékiọlá tó wá fi torí ẹ̀dá màláíkà tó ju wípé kán bá máa jọ́sìn fọ́lọ́run ọba àlékiọlá, kán máa ṣàfùmọ́ fọ́lọ́run ọba àlékiọlá, kó wọn Ọlọ́run ọba àlékiọlá sí ọtọ́lọ́run ọba àlékiọlá sì ń pè wọ́n ránṣẹ́ nípa àwọn nǹkan tọ́lọ́run ọba àlékiọlá fẹ́ jẹ́ kó máa jẹ́ ṣíṣe. So àwọn màláíkà yìí, ìnígbàgbọ́ nínú wọn in tó kó sínú bí nǹkan mẹ́rin tó ṣe pàtàkì púpọ̀ ni. Àwọn nǹkan míì náà tún wà tó rọ̀ mọ́. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni wípé a gbọ́dọ̀ nígbàgbọ́ páwọn màláíkà pé lódodo làwọn màláíkà ń bẹ. Ọlọ́run ọba àlékiọlá dá àwọn ẹ̀dá kan tí ń ṣe màláíkà tó jọ wípé Ọlọ́run ọba àlékiọlá dá wọn lẹ́dàá tó mọ́, ẹ̀dá tó jọ wípé táwọn ọmọ ènìyàn tá ń kó sínú rẹ̀ nínú àṣìṣe àti táwọn àlùjànnú táwọn ń kó sínú rẹ̀ nínú àṣìṣe, àwọn màláíkà ò ní kó sínú ẹ̀. Ọlọ́run ọba àlékiọlá sọ wípé àwọn màláíkà tó wọn Ọlọ́run ọba àlékiọlá dá o, la ya'suna Allaha ma amarahum. Àwọn màláíkà yìí tọ́lọ́run ọba àlékiọlá bá pa wọ́n láṣẹ kí wọ́n ṣe, wọn ò lè sọ pé àwọn ò ní ṣe. Àwọn ò ní ikhtiyar, Àwọn ò nípa àwọn ó sẹ̀sà pé nǹkan báyìí làwọn ṣe, nǹkan báyìí làwọn ò ní ṣe, gẹ́gẹ́ báwọn ọmọ ènìyàn bá ṣe ní. Ọlọ́run ọba àlékẹ́ ọlá pa á láṣẹ pé a gbọ́dọ̀ ṣe zìnà. Ọlọ́run ọba àlékẹ́ ọlá kìlọ̀ fún wa pé a gbọ́dọ̀ mutí. Àmọ́ yín bẹ nínú àwọn ènìyàn tó pé òun gangan fúnra rẹ̀ ló dìídì kíra rẹ̀ bọ ibi ṣìnà ṣíṣe. Òun gangan fúnra rẹ̀ ló dìídì wo pé à níbi tí òun ti bá wọn dé yìí, nǹkan ọ̀gá tó ń lè ṣe láì pé kóhun mutí kóhun fi pàrọ̀nù rẹ̀. Àwọn màláíkà ò lè ṣẹ̀ sọ́lọ́run ọba. Ìdẹ́dà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá wọn náà ni pé kán máa tẹ̀lé tọ́lọ́run ọba àlékẹ́ ọlá, wọn ò sì ní kúrò lórí tẹ̀lé tọ́lọ́run ọba nì. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní la ya'suna Allaha ma amarahum. Ní tẹ́mi Allah subhanahu wa ta'ala wá pa màláíkà láṣẹ kan sí ní tí wọ́n ṣe náà nìyẹn, wọn ò ní kọ àṣẹ mi Ọlọ́run ọba. Wa yaf'aluna ma yu'marun. Ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá wá pa wọ́n láṣẹ, òun náà ní tí wọ́n máa ṣe. A gbọ́dọ̀ mẹ́lẹ̀ yìí lákọ̀ọ́kọ́ nínú nǹkan tó gbọ́dọ̀ wà nínú ìmánì wa ní pọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá àwọn ẹ̀dá kan tó jọ wípé ìjọsìn Ọlọ́run ọba làwọn wà fún, ìmọ̀ jíṣẹ́ Ọlọ́run ọba làwọn wà fún, wọn ò sì ní yẹ̀ wọn níbò láti máa ṣe léyìí. Àwọn náà ni àwọn màláíkà. Bẹ́ẹ̀ náà Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń sọ fún wa nínú àyà kan nínú Kùránì wípé yusabbihuna al-layla wan-nahara la yafturun. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ń bẹ nínú àwọn màláíkà tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá dá, àwọn tó jọ wípé yusabbihuna al-layla wan-nahara, lọ́sàn ni, láàárọ̀ ni, lóru ni, yusabbihun, wọ́n máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba àlékẹ́ ọlá ni. Màláíkà mi bẹ láti gbà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ti dá, orí ìforíkanlẹ̀ ló wà tí máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba. Àwọn màláíkà mi wà láti gbà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ti dá wọn, wọ́n máa dúpẹ́ fọ́lọ́run ọba àlékẹ́ ọlá ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe dá wọn, orí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá wọn lé lórí ni, orí rẹ̀ ni wọ́n wà, wọn ò ní gbọ́lidé. Àwa nísìn bá ṣe wà mọ́sálásí tá wá kírun jímọ̀ yìí, lẹ́yìn ìgbà tá bá kírun jímọ̀ wa tán, kálukú gba ibi ìdíṣẹ́ rẹ̀ lọ. Ẹni tí ó wọlé lọ kóhun fẹ́ lọ sinmi, yóò wọlé lọ sinmi. Àwa Ọlọ́run ọba àlékẹ́ ọlá ṣe bẹ̀ fún àwa. Àwọn màláíkà tí wọn gbogbo ògbà lọ́lọ́run ọba àlékẹ́ ọlá ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá gbé fún wọn pé ká máa ṣe, tí wọn ò sì ní yẹ̀, tí wọn ò sì ní bò láláì má ṣe é. Bẹ́ẹ̀ náà ni lára tí ó jẹ́ kí ìdẹ́dà àwọn màláíkà ó tún yàtọ̀ sí ìdẹ́dà àwọn ọmọ ènìyàn, òun náà ni pé àwọn màláíkà, àwọn ọmọ ènìyàn, nígbà tí a bá rí pé bí ń pa wá, a ó jẹun. Nígbà tá bá rí pé ó fẹ́ rẹ̀ wá díẹ̀, a ó sùn. Àwọn màláíkà, ìdẹ́dà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá wọn, ìdẹ́dà tí wọn ò rí bà ní. Àwọn tá ń wí yìí, wọn ò ní jẹ. Àwọn tá ń wí yìí, wọn ò ní mu. Àwọn tá ń wí yìí, kódà wọn ò ní sọ wípé ó ti ẹ̀rẹ̀ àwọn o, àwọn fẹ́ sinmi, gẹ́gẹ́ bá ọmọ ènìyàn gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Bákan náà, nínú àwọn kan tá gbọ́dọ̀ ní nínú ìnígbàgbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí nípa àwọn màláíkà, òun náà ní pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá dá àwọn màláíkà. Ìdẹ́dà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá wọn, ó yàtọ̀ sí ìdẹ́dà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá àwọn ọmọ ènìyàn. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń sọ fún wa nínú Qur'an, láyà tàti kọ́kọ́ kà síwájú tá kà dé ìdajì fún wa. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní AlhamduliLlahi fatiris samawati wal ard ja'ilil malaikati rusulan uli ajnihatin mathna wa thulatha wa ruba' yazidu fil khalqi ma yasha. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní gbogbo ọpẹ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ní ọba tó jẹ́ wípé òun ló dá àwọn màláíkà, ló wá ṣe wọ́n lójíṣẹ́. Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ pé àwọn màláíkà tẹ́mi Ọlọ́run ọba àlékẹ́ ọlá dá yìí, mo ṣe wọ́n ní uli ajniha, àwọn ìdẹ́dà Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó jẹ́ wípé wọ́n ní ìyẹ́, gẹ́gẹ́ bí àwọn ẹyẹ àbáwọn ẹranko míì náà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá mọ́ sí ní ìyẹ́ ni. Ọlọ́run ní òun dá ìdẹ́dà àwọn màláíkà bẹ́ẹ̀ tó pé àwọn màláíkà ní ìyẹ́. Ọlọ́run ní mathna, ń bẹ nínú àwọn màláíkà ẹni tó ní ìyẹ́ méjì, wa thulatha, ń bẹ nínú àwọn màláíkà èyí tó ní ìyẹ́ mẹ́ta, wa ruba', ń bẹ nínú àwọn màláíkà èyí tó ní ìyẹ́ mẹ́rin. Yazidu fil khalqi ma yasha. Ọlọ́run ní kọ́dà nígbà míì gan míì tún ní ìyẹ́ tó ju méjì tàbí mẹ́ta tàbí mẹ́rin lọ. Ẹ̀rí wà fún wa nípa gbólóhùn yìí nínú hadith Abdullah bin Mas'ud radiyallahu anhu, tí Abdullah bin Mas'ud ní sọ fún wa pé ìgbà tá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n rí Jibril tí ń ṣe màláíkà alayhi salatu wassalam, tánàbí rí ní àwọ̀ tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá dá gangan, wọ́n ní wípé Jibril ìyẹ́ 600 òun náà lọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá fún, tí ìyẹ́ òun tó kọ́fà sánmà, tó kọ́fà ilẹ̀, òun náà ni ìyẹ́ tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó ṣe kíni tó fún Jibril. So gẹ́gẹ́ bá nàbí ṣe rí ní ìdẹ́dà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá. So a gbọ́dọ̀ gbà pé àwọn màláíkà yìí, àwọn ìdẹ́dà tó jẹ́ pé wọ́n dá yàtọ̀ sí gbogbo wa pátá ni. Bá ṣe wá gbà pé ìdẹ́dà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá dá wọn léléyìí, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ gbà wípé kálukú nínú wọn ló níṣẹ́ tí ń ṣe. Ọlọ́run ọba àlékẹ́ ọlá láwọn màláíkà, àwọn míì ń bẹ nínú wọn táwọn èèyàn tí a mọ orúkọ wọn, Látàrí pé Ànábì sallallahu alaihi wasallam fi yé wa nínú súnnà rẹ̀, àbọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá náà fi yé wa nínú Qur'an. Bó ṣe wá ní ó kọ wọn náà, bẹ́ẹ̀ náà ní kálukú ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ Jibril alayhi salatu wassalam, òun lọ́lọ́wọ́ ọba àlékẹ́ ọlá fi sí ìǹkí ẹ̀ wípé kó máa lọ jíṣẹ́ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Wọ́n ní máa mú wáhàyí lọ fáwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá láti ìgbà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ń gbé àwọn òjíṣẹ́ dìde, àtàwọn nǹkan míì náà nínú àwọn iṣẹ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá gbélé lọ́wọ́ tó jẹ́ pé kò sẹ́nì kankan tó máa àfi Allah subhanahu wa ta'ala. Nínú àwọn màláíkà yìí bákan náà, òun náà ni màláíkà tí gbogbo wa tá a mọ̀ sí Israfil. Israfil òun ni màláíkà tó jọ wípé ó rinlẹ̀ nínú hadith pé tó bá ti di lọ́jọ́ pé alkiyama, nígbà tọ́lọ́run bá àlékẹ́ ọlá bá ṣe tán tí ó pàyé rẹ̀, màláíkà yìí ni Ọlọ́run bá àlékẹ́ ọlá ó pàṣẹ pé kó fọn fèrè, tọ́lọ́run bá àlékẹ́ ọlá ó sì pa gbogbo ayé rẹ̀. Bákan náà nínú àwọn màláíkà, ọ̀kan bẹ tí ń jẹ́ Mikail. Mikail yìí òun ni màláíkà tọ́lọ́run bá àlékẹ́ ọlá fi sí ìǹkí ẹ̀ wípé bóòlòjó ṣe rọ̀, bóòlòjó ṣe dá, òun lọ́lọ́run bá àlékẹ́ ọlá fi sí ìǹkí ẹ̀ rẹ̀. Kìí ṣe pé òun ní rọ̀jò fún wa o, Ọlọ́run bá àlékẹ́ ọlá ní rọ̀jò fún wa, àmọ́ Ọlọ́run bá àlékẹ́ ọlá ń fún ní directive ní tó bá ti dàsìkò báyìí ní tó ṣe lélẹ̀. Ó dà gẹ́gẹ́ bí pé ká sọ pé wọ́n kọ́ mọ́sálásí, bó ṣe kọ́ mọ́sálásí nísìn, wọ́n wá fi gate man sí pé tó bá ti dágò káàbọ̀ máa sílẹ̀kùn káwọn èèyàn máa wọlé, tó ti yé. Tó bá sì ti kírun tán, ti wíńdò kò sì tún tilẹ̀kùn padà. Tí Ọlọ́run bá àlékẹ́ ọlá fún ní iṣẹ́ bẹ́ẹ̀ pé yíò ní ó máa ṣe. Bákan náà nínú àwọn màláíkà tọ́lọ́run bá àlékẹ́ ọlá dá tí wọ́n jíṣẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni àwọn màláíkà méjì kan tó yọ pé kò sẹ́nì kankan nínú wa tí ò láwọn màláíkà méjì náà lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní àníwì kankan nínú gbólóhùn àbí ká ṣe nǹkan kan nínú iṣẹ́, àfi kó jọ wípé àwọn màláíkà méjì kan bẹ tí wọ́n tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó ti fún wọn níṣẹ́ pé ẹ̀yin ẹ kàn wà pẹ̀lú ẹ̀dá ni ẹ máa bá wọn káàkiri. Nígbà tó bá ti ṣe nǹkan tí ò dáa, èyí tó wà lápò òsì ó kọ kalẹ̀. Nígbà tó bá ṣe nǹkan tó dáa, èyí tó wà lápò ọ̀tún òun náà ṣe kíni, yóò kọ tiẹ̀ náà kalẹ̀. Nínú àwọn màláíkà Ọlọ́run ọba òun làwọn eléyìí wà. Bákan náà nínú àwọn màláíkà tọ́lọ́run ọba àlékè ọlá dá, òun náà ni màláíkà tọ́lọ́run ọba àlékè ọlá fún níṣẹ́ wípé tó bá ti tó àsìkò tí Ọlọ́run ọba àlékè ọlá kọ wípé ẹ̀mí kọ̀ọ̀kan yóò jọ Ọlọ́run ọba àlékè ọlá ní pé màláíkà náà ni yóò lọ gba ẹ̀mí náà wá. Màláíkà yìí wọn lọ́lọ́run ọba àlékè ọlá ń sọ̀rọ̀ fún wa nínú Kùránì wípé qul yatawaffakum malakul mawti alladhi wukkila bikum thumma ila rabbikum turja'un. Ọlọ́run ọba àlékè ọlá ní ẹ̀rí màláíkà kú tí Ọlọ́run ọba àlékè ọlá tá a fi tì pé in tó wọ́n máa ṣe náà ní pé kó lọ máa gbẹ̀mí wá, yóò padà wá bá gbogbo yín náà nígbà kan, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá náà lẹ́sìsẹ́ padà sí. Bó tilẹ̀ jẹ́ pé a máa gbọ́ táwọn èèyàn máa sọ wípé orúkọ màláíkà tí máa ń gbẹ̀mí òun ni Azrail, àmọ́ eléyìí kò fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Nabi sallallahu alaihi wasallam. Ó kọ tí a máa sí òun náà ló kọ tọ́lọ́run ọba àlékè ọlá pè tí ń ṣe malakul maut. Bákan náà nínú àwọn màláíkà Ọlọ́run ọba àlékè ọlá, àwọn náà ni Munkar àti Nakir, àwọn màláíkà méjì tọ́lọ́run ọba àlékè ọlá ṣe wọ́n ní olùbèrè ìbéèrè nínú sàárè. Lẹ́yìn ìgbà tó kú bá ti kú tán, tí wọ́n ti gbé òkú sínú ilẹ̀, tí wọ́n ti da ìpẹ̀ bó, Ọlọ́run ọba àlékè ọlá rán àwọn màláíkà méjèèjì pé kan lọ máa béèrè ìbéèrè lọ́wọ́ òkú nípa Ọlọ́run ọba rẹ̀, nípa ẹ̀sìn rẹ̀ àti nípa Nábì sallallahu alaihi wasallam. Bákan náà nínú àwọn màláíkà tọ́lọ́run ọba àlékè ọlá dá, àwọn náà ni àwọn màláíkà tó jọ wípé àwọn ni wọ́n ń ṣọ́, àwọn ni Ọlọ́run ọba àlékè ọlá fi wọ́n ṣe aṣọ́ ọgbà àlìjẹ́nà àti ká sọ pé aṣọ́ ọgbà iná tọ́lọ́run ọba àlékè ọlá fi síbi ilẹ̀kùn iná àti ibi ti àlìjẹ́nà. So èyí tí Ọlọ́run ọba àlékè ọlá fi síbi ààyè àlìjẹ́nà tó yẹ pé òun ni màláíkà tó wà níbi géètì àlìjẹ́nà ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà làwọn náà gbà wípé orúkọ rẹ̀ ń jẹ́ Ridwan, òun olókọ rẹ̀ ń jẹ́. Ṣùgbọ́n sókọ̀ yìí tó fẹsẹ̀ rinlẹ̀ àbí kò fẹsẹ̀ rinlẹ̀, àwọn àfáà sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé a lè gbà wípé Ridwan òun náà ni orúkọ rẹ̀, ká gbà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ náà ni orúkọ rẹ̀ ṣe rí, àmọ́ kò sí nǹkan kan tó tọ́ka sí nínú súnà nábì pé bẹ́ẹ̀ náà lókọ rẹ̀ ṣe rí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn hadith tó wá nípa rẹ̀ pé ṣé Ridwan náà lókọ rẹ̀ ni, àwọn hadith náà kò fẹsẹ̀ rinlẹ̀ tó. Àmọ́ bí bá ibi eléyìí kọ́ là ń lọ, ibi tá ń lọ ń bẹ̀ ní Ọlọ́run bá àlékè ọlá ní màláíkà tọ́lọ́run bá àlékè ọlá fi ṣe aṣọ́bodè àlìjánà, Bẹ́ẹ̀ náà ni ìtọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ṣe aṣọ́bodè iná tó kọ tí ẹ ń jẹ́ Malik. Ìjẹ́ ó kọ tóun jẹ́ Malik yìí, òun fẹsẹ̀ rinlẹ̀ nínú àyà Ọlọ́run ọba àlékẹ́ ọlá, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ń bá wá sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ àwọn ọmọ tán jẹ́ ọmọ iná, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ò fi wọ́n sínú iná. Tó bá ti lọ́jọ́ gbéǹde alkiyama, tọ́lọ́run ti ní káwọn tí wọ́n wọ àlìjánà ká máa wọ àlìjánà lọ, tọ́lọ́run sì pàṣẹ pé káwọn tí wọ́n wọ iná káwọn náà máa wọ inú iná lọ. Lẹ́yìn ìgbà táwọn ọmọ iná bá ti wà nínú iná tán, ìyà ó máa jẹ wọ́n. Bí a bá ṣe ń jẹ wọ́n, wọ́n máa kígbe ìrora. Àmọ́ tó wà ń bẹ̀ kọ́lọ́run ọba àlékẹ́ ọlá kó má fi àná jẹ wá, òun ni wípé ṣé mọ̀ wípé láyé tá a wà yìí, bá a ṣe wà nílé ayé yìí, tá a bá mú nǹkan kan tá a bá sọ sínú iná, a bá fi iná ra nǹkan, nǹkan yìí ó jó pátá parí. Bẹ́ẹ̀ náà ni ìṣesí àwọn ọmọ iná lọ́jọ́ gbèdé alkiyama. Ẹni tí iná bá jó báyìí nísìn, tí iná bá bẹ̀rẹ̀ sí jóyìn àbó jó awọ ẹ, ká sọ pé awọ ẹran màálù àbí awọ ẹran àgbò, a rí pé iná yẹn yóò jó awọ ẹran òun, yóò wá jó kan egun. Tó bá ti jó kan bí egun, kò fẹ́ sí nǹkan kan mánu nì. Àmọ́ àwọn ọmọ iná tó bá wà nínú iná, ìntọ́lọ́wọ̀n bá àlejò láti fìyà jẹ wọ́n ni wípé tí iná bá ti ń jó wọn, tó bá ti jó awọ ara wọn, tó bá ti kú egun, àwọn ọmọ rò ó ní wípé à bí iná ṣe ti jó àwọn tí awọ àwọn ti ṣí tó ti kegun yìí, kò sí àgàgà táwọn orí lọ́dọ̀ Ọlọ́run ọba mọ́. Àmọ́ kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní kullama nadijat juluduhum baddalnahum juludan ghayraha liyadhuqul adhab. Ọlọ́run ní gbogbo ìgbà tí iná bá ti ń jó awọ ara wọn, táwọ ara wọn ṣí kúrò tó ń kó egun, Ọlọ́run ọba àlékẹ́lá ní baddalnahum juludan ghayraha liyadhuqul adhab. Ọlọ́run ọba àlékẹ́lá ní àwọ Ọlọ́run ọba á tún wá pàṣẹ pé kí awọ ẹran ara míì kó tún máa dé sí wọn lára bẹ́ẹ̀, kán bá lè máa tọ́ ìyàwó, kán bá fi lè máa gbádùn ìyanu náà lọ. Torí pé ẹni tó bá wà àlìjánà yóò máa wà nínú àlìjánà ní lọ́gbére, khalidina fiha ni. Bẹ́ẹ̀ náà lẹni tó bá wà nínú iná náà, tọ́lọ́run bá ti kọ pé iná ni ó wọ̀, òun náà máa bẹ nínú iná jahannama bẹ́ẹ̀ náà, khalidina fiha, òun náà máa bẹ́ẹ̀ náà lọ gbére ni. So bí iná bá ṣe ń jó awọ ara rẹ̀ kú egun báyìí, lọ́lọ́run ó tún máa pàṣẹ pé kí awọ ara míì kó tún máa débẹ̀, kí máa fi lè máa jẹ ìyàwó náà lọ sí. Abẹ́ Ọlọ́run bá lè gbọ́lá kó má fi ìyà náà jẹ wá. So ibi tá ti wá lọ ni wípé àwọn ará inú náà yìí tí ìyà bá ti wá ń jẹ wọ́n, tí nira àwọn tí wọn ò lè mú mára mọ́, Ọlọ́run ni wa nadaw ya Maliku liyaqdi alayna rabbuk. Ọlọ́run ní àwọn ọmọ inú náà wá máa ké pe màláíkà tọ́lọ́run tó fi ṣe aṣọ́bodè náà ní tí ń ṣe Malik. Ó wá máa ké pe pé àyá Malik, ìrẹ Malik. Wa nadaw ya Maliku liyaqdi alayna rabbuk. Wọ́n máa sọ màláíkà àwọn tí ṣe Malik pé ìrẹ Malik, bá wa sọ fọ́lọ́run ọba rẹ̀ kó tiẹ̀ lálàsẹ wa, kó pa wá rẹ́, ká tiẹ̀ má jẹ nǹkan kan mọ́, ìyà yìí pọ̀jù fún wa. Malik wa máa sọ fún wọn pé innakum makithun, à kò sí tí jẹ́ bẹ́ẹ̀ lónìí o, innakum makithun, ibi tẹ́wà òun náà lẹ ti wà, inú iná tẹ́wà lọ gbére, Ọlọ́run ti lẹ́mà wà ń bẹ̀ wọn, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ máa wà lọ. Laqad ji'nakum bil haqqi walakinna aktharakum lil haqqi karihun. Kò sí nǹkan kan tí ó jẹ́ kẹ́ máa wà nínú iná lọ gbére tó ju wípé wọ́n ti wá bá yín pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékiọlá, wọ́n ti mú ẹ̀sìn Islam wá bá yín, wọ́n ti sọ èyí tí ń jẹ́ òdodo fún yín nínú ọ̀rọ̀, walakinna aktharakum lil haqqi karihun. Àmọ́ pọ̀lọpọ̀ nínú yín ẹ tẹ̀lé òdodo ni, òdodo korò létí yín, ẹ sì ṣe tọ́lọ́run ọba àlékiọlá. So a gbọ́dọ̀ mọ eléyìí pé Ọlọ́run ọba àlékiọlá ó dá àwọn màláíkà, àwọn màláíkà tọ́lọ́run ọba àlékiọlá dá ń bẹ nínú àwọn tá a mà, ń bẹ nínú àwọn tá a mà. Ọlọ́run ọba àlékiọlá sì fún kálukú ní iṣẹ́ tí ó máa ṣe kíni, iṣẹ́ tí ó máa ṣe. Bákan náà, nínú tó gbọ́dọ̀ wà nínú ìnígbàgbọ́ wa, òun náà ni wípé àwọn màláíkà yìí, Ọlọ́run ọba àlékiọlá, nínú tọ́lọ́run ọba àlékiọlá fi ṣe ìṣẹ̀dá wọn ni wípé Ọlọ́run ọba àlékiọlá fún wọn ní ìkápá láti lè yọ sí àwọn ọmọ ènìyàn gẹ́gẹ́ bí abara bí tiwa. Ṣàgbọ́yé páwọn màláíkà wọ́n lè yọ sí àwọn ọmọ ènìyàn gẹ́gẹ́ bí abara bí tiwa. Kò sẹ́ni tó lè rí màláíkà nínú àwa tá jẹ́ ọmọ ènìyàn. Àmọ́ tó súnmọ́ ni wípé lómi ti lè rí màláíkà kó wọ́n mọ̀ pé màláíkà lòun rí, látàrí pé tó bá rí màláíkà yóò rí ní àwọ̀ ọmọ ènìyàn ni, kò ní rí ní àwọ̀ màláíkà, kò ní rí ní dẹ́dà bọ́nà ọba àlejò láṣẹ dá. Kílẹ̀ rí eléyìí? Òun náà ni wípé hadithi tí a ń ká táa fi ń ṣe kútùbà yìí, hadithi Umar bin Khattab radiyallahu anhu, Wọ́n nígbà táwọn jókòó pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam lọ́jọ́ kan, pé arákùnrin kan yọ sáwọn. Arákùnrin tó wá síwájú Ànábì ní ó wọ aṣọ tó funfun gbòò, ó jẹ́ni tó rẹwà gan lọ́kùnrin, gbogbo irun orí rẹ̀ ló dúdú. Àwọn òsì rápẹẹrẹ pé ń ṣèrìn àjò lára rẹ̀, torí pé ẹni tí máa ń ṣèrìn àjò á rí pásọ rẹ̀ ó dọ̀tí, orí rẹ̀ ó mọ́kú, á sàti rí pé àwọn onírìn àjò lẹ́ni yìí. Ẹni yẹn ṣàwádé, ó wá ń béèrè béèrè lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ ṣàkàwá kún ẹni tí ó máa jẹ́ olùjọ́sìn fọ́lọ́run ọba àlekọ́lá lódodo, kó sáforíjì ẹ̀ṣẹ̀ wa fún wa, kó gbà wá lẹ́rú. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, Alhamdulillah, atọrẹ kí á ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, so ẹni arákùnrin náà wá wá sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ó wá béèrè àwọn béèrè tí ó béèrè. Lẹ́yìn ìgbà tó béèrè tán tó lọ tán, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wá ń béèrè lọ́wọ́ Umar bin Khattab pé ya Umar, ya Umar, atadri mani sa'il, ẹni tó wá tó lọ tán nísìnyí tó wá béèrè béèrè ní ìjọ máa? Umaru ní Allahu wa rasuluhu a'lam. Ìmọ̀ òrìrì Ànábì o, Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó jíṣẹ́ rẹ̀ náà nímọ̀ jùlọ. Ànábì ní fa innahu Jibril, ẹni tó wà ní tó lọ ní orúkọ rẹ̀ ní Jibril, màláíkà Jibril tí máa ń sọ̀rọ̀ rẹ̀ fún yínú ní. Atakum liyu'allimakum dinakum. Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán wá láti wípé kó ṣe kíni, kó bà wá kọ́ yín lẹ́sìn yín ni. Torí gbà mí bẹ̀rẹ̀ pé àwọn màláíkà, àwọn tí wọ́n jẹ́ àwọn sọ̀hábà Nábì ridwanullahi alaihim, wọ́n fẹ́ tijú láti máa bèèrè àwọn ìbéèrè kan lọ́dọ̀ Ànábì. Sọlọ́wọ́n bá àlékẹ́lá wá ṣe sábà bí bẹ́nì kan ó ṣe wá tí ó sì wá béèrè irú béèrè náà, so that àgbọ́yé ẹ̀sìn wọ́n fi lè ṣe kíni, yóò fi lè yé wọn dáadáa. Èyí ni ẹ̀rí alákọ̀ọ́kọ́ pé àwọn màláíkà Ọlọ́run bá àlékẹ́lá máa rán wọn wá sáyé ní àwọ̀ ọmọ ènìyàn. Ẹ̀rí tá a lè lò gẹ́gẹ́ bí ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọ̀rọ̀ nípa ìyálà wa Maryam tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó ní kí Ànábì Isa alayhi salatu wasalam tó gba ara wọn jáde. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń sọ̀rọ̀ wọn fún wa nínú sọ́ọ̀tù Maryam wípé Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní wadhkur fil kitabi Maryam idh intabadhat min ahliha makanan sharqiyya fatakhadhat min dunihim hijaban fa arsalna ilayha ruhana fatamathala laha basharan sawiyya. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá àrán ẹni tí ń ṣe ọ̀kan náà màláíkà wa, àrán sí Maryam, fatamathala laha basharan sawiyya, ó wá wá bá Maryam ní ìwà abara bí pé ọmọ ènìyàn ni, bẹ́ẹ̀ sì ni màláíkà ni. Ẹ̀rí mi tó tún lè máa jẹ́ ẹ̀rí jẹ́mìísó lórí eléyìí, òun náà ni tó ṣẹlẹ̀ sí Ànábì wa Ibrahim alayhi salatu wassalam nígbà tó Ọlọ́run bá àlékẹ́ ọlá fẹ́ fún ní ìró pé yóò bímọ. Ọlọ́run bá àlékẹ́ ọlá ń bá wá sọ nínú Kùránì wípé hal ataka hadithi dayfi Ibrahim, hal ataka hadithu dayfi Ibrahim, pé ǹjẹ́ ó ti wá bá yín ọ̀rọ̀ nípa àwọn àlejò Ànábì Ibrahim alayhi salatu wassalam. So àwọn màláíkà kan ni wọ́n wá bá Ànábì Ibrahim alayhi salatu wassalam, wọ́n wá bá lálejò. Ọlọ́run bá àlékẹ́ ọlá wá ní ká wá ní ìwà ọmọ ènìyàn bíi tiwa. Ànábì Ibrahim ò sì mọ̀ pé màláíkà ni wọ́n. Ẹ rí wípé láwọn ọ̀pọ̀lọpọ̀ incident tá a ti sọ́ọ́lẹ̀ fún ara yìí, àwọn sàábẹ́ Ànábì tí Jibril wá bá ní ìwà ọmọ ènìyàn, wọn ò mọ̀ wípé màláíkà ni. Ànábì Ibrahim tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba gan kò mọ̀ pé màláíkà, àwọn màláíkà náà wá wọn wá. Ìyálà wa Maryam, àwọn náà mọ̀ pé màláíkà ló wá bá wọn. So ti yé. So Ànábì Ibrahim, ibi tí ó mọ̀ pé màláíkà ní dé, Ànábì Ibrahim tún lọ, ó sáré wọ àgbàlá, ó lọ pa ọ̀kan nínú àwọn ẹran tí ń sìn, ó gbé fún wọn pé ala ta'kulun, sí ẹ̀ ní jẹun ni? Òun tún gbóúnjẹ wá fún wọn, sọ pé àwọn màláíkà yìí jẹun àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ó gbóúnjẹ wá fún wọn pé àṣẹ ní jẹun ni? Àwọn ò sì jẹun. Wọ́n sọ pé àwọn kan wá fún wọn níro náà ni wípé ó bímọ. So wọ́n fún níro tán, wọ́n sì gba ibi tọ́lọ́wọ́n bá lékiọlá tó rán wọn, wọ́n gbàbẹ̀ lọ. Bákan náà nínú ẹ̀rí, òun náà ni àwọn màláíkà tí wọ́n wá bá Nabiyullahi Lut alayhi salatu wassalam.
Ṣe mọ̀ pé ànábì Lut, ọ̀kan náà àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá náà ni. Ànábì Lut, Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán sáwọn ìjọ rẹ̀ kó mọ̀ pé wọ́n sójà ń tọ́lọ́run ọba. Àmọ́ àwọn ìjọ ànábì Lut, àwọn ń ṣe nǹkan tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ò fọwọ́ sí. Kí ni táwọn ń ṣe? Àwọn ọkùnrin inú wọn, wọ́n máa ń bá ọkùnrin lájọṣepọ̀. Àwọn obìnrin inú wọn, wọ́n máa ń bá obìnrin lájọṣepọ̀. Nígbà táwọn màláíkà tí wọ́n wá ànábì Lut yìí tí wọ́n wá dé látọ̀dọ̀ Ọlọ́run ọba, tó fẹ́ fún ànábì Lut nírò wípé Ọlọ́run ọba àlékè ọlá ó pa àwọn èèyàn rẹ̀ rẹ́ ò láwọn tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀. So ìwọ àtàwọn tán nígbàgbọ́ nínú rẹ̀, ẹ jáde kúrò nínú ìlú tó bá ti di àsìkò báyìí. Nítọ́lọ́run ọba àlékè ọlá lóhun ó ṣe yóò ṣe. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n nígbàgbọ́ láyé ànábì Lut alayhi salatu wassalam, wọ́n wá rí àwọn màláíkà tí wọ́n wá, wọ́n wá rí wọn pé àwọn tí wọ́n wá Lut wá yìí, àwọn eléyìí tí wọ́n mọ̀ tún fáyìn yàtọ̀. Wọ́n wá náwọ́ rándanrandan, wọ́n fẹ́ máa náwọ́ rándanrandan sí wọn. Ànábì Lut wá ń sọ fún wọn wípé àwọn tẹ́ náwọ́ rándanrandan sí yìí, àlejò mi ni wọ́n, pé mo láwọn ọmọ, ẹ̀yin náà sì mọ̀ pé mo láwọn ọmọ obìnrin tó jọ wípé tẹ bá ní ìdí láti sọ pé ẹ fẹ́ fẹ́ nìkan àwọn ọmọbìnrin mi, haula'i banati in kuntum fa'ilin, tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ ṣe, àwọn ọmọbìnrin mi lélẹ́yìí, ẹ lè fẹ́ wọn. Wọ́n wá sọ bá Ànábì Lut pé ma lana fi banatika min haqqin wa innaka la ta'lamu ma nurid. Ìwà àà ní bùkátà kankan sáwọn obìnrin rẹ̀, bó ti mọ̀ pé àwọn ọkùnrin làá máa ń súnmọ́ tiwa. Ọkùnrin ni wọ́n o, wọ́n sì máa ń súnmọ́ ọkùnrin. Wọ́n wá sọ bá Ànábì Lut pé àwọn ò ní bùkátà sórí obìnrin, àwọn ọmọ rẹ̀ à ní bùkátà sí wọn, ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ́kùnrin làá máa ń wọlé tọ́. So àwọn àlejò tán wáyìí, ìyá fi wọn fún wa. Ànábì Lúùtù ẹ̀rù ń bà pé ká má ṣe àwọn àlejò rẹ̀ ní sùtá, àmọ́ wọn ò mọ̀ pé àwọn àlejò tán wá bá wọn yìí, màláíkà ni wọ́n látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekèọlá. Sàwọn àlejò náà ń sọ fún Ànábì Lúùtù wípé lan yasilu ilayk, qalu ya Lut inna rusulu rabbika lan yasilu ilayk. Ìwọ Lúùtù, má wọ́rì, àwọn tá a wá bọ̀ yìí, òjíṣẹ́ ni wá látọ̀dọ̀ Ọlọ́run ọba, màláíkà ni wá látọ̀dọ̀ Ọlọ́run ọba àlekèọlá, wọn ò lè dọ́dọ̀ wa, wọn ò lè ṣe wá ní sùtá kankan, bẹ́ẹ̀ náà ni wọ́n sì lè ṣe wọ́n náà ní sùtá kankan. So eléyìí ni ẹ̀rí tí fi ń rinlẹ̀ fún wa pé lára ń tọ́lọ́run ọba àlekèọlá tó ti ṣẹ̀dá àwọn màláíkà ní pé Ọlọ́run ọba àlekèọlá ó máa ń ṣe é nírọ̀rùn fún àwọn màláíkà tọ́lọ́run bá níṣẹ́ tó fẹ́ bẹ̀ wọ́n tí wọ́n wà ní àwọ̀ ọmọ ènìyàn gẹ́gẹ́ bí tiwa. Níparí, ó ṣe pàtàkì fún wa ká wá mọ̀ pé báwọn màláíkà ìbọn ṣe wá special tó, bí ìdẹ́dà wọn ṣe special tó yìí, bọ́lọ́run ọba àlekèọlá ṣe sàwọn ẹlẹ́sà tó yìí, lára tí ó ba ìnígbàgbọ́ wa jẹ́, tí ó sì ba Ìsìláàmù wa jẹ́, òun náà ni wípé ta bá wá nídìí nǹkan kan, a wà máa wá pe màláíkà, à nípe Ọlọ́run ọba tó dá wọn mọ́. Ń bẹ nínú àwọn ẹlòmíì tó jẹ́ wípé wọn ò mọ̀, ọ̀dọ̀ àfáà náà ni wọ́n lọ, àfáà ti wá gbé ó kọ màláíkà lé wọn lọ́wọ́ pé ká máa pè é, instead tí wọ́n fi máa pe Ọlọ́run ọba àlekè ọlá. Bá ti sọ màláíkà special tó yìí, bá ṣe ní wọ́n dá léèyàn, wọ́n dá lẹ́dàá Ọlọ́run ọba àlekè ọlá tó yìí, ṣèbẹ́ nìkan ló dá wọn. Ẹni tó dá wọn nì tí ń pàṣẹ fún wọn nì, òun ló wá yẹ ká máa jọ́sìn fún, kìí sàwọn tí Ọlọ́run ọba àlekè ọlá tó dá. Ló fi jọ wípé nínú in tó jẹ́ òfin ẹ̀sìn náà nípa Ọlọ́run ọba àlekè ọlá la máa pè. A gbọ́dọ̀ pé màláíkà Ọlọ́run ọba àlekè ọlá kankan, a sì gbọ́dọ̀ pé ẹ̀dá ẹ̀dá kankan nínú ẹ̀dá tọ́lọ́run ọba àlekè ọlá dá, a sì gbọ́dọ̀ pé ànábì Ọlọ́run ọba kankan. Tá bá nídìí ìrànlọ́wọ́, Ọlọ́run ọba àlekè ọlá la máa pè. Tá bá nídìí ìtúsílẹ̀ nínú ìṣòro kan, Ọlọ́run ọba àlekè ọlá la máa ké pè. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, gbogbo ìjọsìn tá à ń ṣe fún Ọlọ́run ọba àlekè ọlá kó mọ́ sàgbà lẹ́sìn fún wa. Èyí ni òpó kejì nínú òpó ìmán, òpó ìnígbàgbọ́ nínú ẹ̀sìn Islam ta ní ó pín sí ọ̀nà mẹ́fà. Pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba, lọ́sẹ̀ tí ń bọ̀ wá, á mú òpó kẹta nínú òpó ìnígbàgbọ́. Èyí tá a sọ yìí náà, abẹ́ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó ṣe wá láǹfààní láyé àti lọ́jọ́ gbé ní alkiyama. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana't wa la yanfa'u dhal jaddi minkal jadd. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Qumu ila salatikum yarhamukumullah.